Àlàáfíà ti dé, ìrọ̀rùn ti dé. Lágbára Elédùà, kò sábúrú kankan tí ó ṣẹlẹ̀. Ìgbòho ti débí, ó ti délẹ̀ okun. Gbogbo wa káàárọ̀ òjíire òun ni wá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n débí láyọ̀ lálàáfíà. Wọ́n ṣe wà ń bí, ẹ̀yin gan náà mọ̀. Ẹ̀yin gan náà mọ̀ wípé àlàáfíà ó ti bá wa. Alágbára Ọlọ́run, gbogbo ilẹ̀ ogun òun ni bàbá wa yóò dé. Ẹni kúkúrú tí ń bẹ ẹni tó gùn níṣẹ́. Ọmọdé tá àgbà ń tẹríba fún. Ẹni tọ́lọ́run nínú àánú ẹ̀ ó gbé kó ọlá fún. Ẹni tọ́lọ́run bá ń fẹ́, kò sẹ́ni tó lè bínú sí. Ìgbòho òòṣà, owó baba dámì, Ọlọ́run ti fẹ́ Ọlọ́run sì ní bínú sí ẹ.
Koiki Media bringing the world closer to your doorsteps. 15th of April 2026, as Chief Sunday Igboho is being welcomed in Okunland, Kogi State.
Ẹ wo gbogbo bí kábíyèsí ṣe ń ṣe ní láti àwọn yẹ kẹwàá ń bí. Ọ̀rọ̀ àwọn Ìgbò ó dà wá rú, kò jẹ́ kó ṣeé ṣe, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí pé ó possible, ẹ̀dẹ̀ ti wà ń bí. Ẹlòmíín sìn ó forúkọ yóò fi ń gbàdúrà fọmọ pé àwọn tẹ̀ fojú kàn yín. Nǹkan tó ṣe kókó, nǹkan tó ṣe pàtàkì nìyẹn. Lágbára Ọlọ́run, ọlá yóò máa pọ̀ sí ni, torí kúnkún nílé kúnkún ilé yóò máa kún fọlá, yóò máa kún fọ́rọ̀. Aburú kankan ò ní ṣẹlẹ̀ sí yín. Kábíyèsí mo wá mi, we are very grateful torí ẹ mọ nǹkan tó dáa, kò dẹ̀ sí nǹkan tó ẹ̀ lè ṣe láti náwó sí láti gẹ́ẹ̀tì nǹkan tó bá dáa. Kò wá ní gbogbo ẹ̀mí ọlọ́balọ́ba látòrí olójúmù títí rè pátápátá ká mọ́ bàsíkò jẹ́.
Koiki Media bringing the world closer to your doorstep.
Nǹkan tá a ṣe lágbára Ọlọ́run yóò ṣeé ṣe fún wa.